Ni choice tẹ́ fi decide láti ṣe body? Because ìgbà tẹ́ ṣe, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wòye pé, ah, ọmọ yìí ti hot, price yẹn ti máa jiná gan.
Mo fẹ́, I like looking good. You understand? So it's not as if mo ṣe for somebody or for èèyàn. It's just for me to feel good.
Look good, to pepper us, to break their head.
No, not to pepper you.
Baby.
It's just for myself.
But this looking good is hot. Ó ń gbóná. Ẹ ṣàánú wọn. Let me digress a bit. Kí ni DM yín máa ń jọ on an average week? Ẹ má parọ́.
Mo ń ṣe, I mean, no ní interest nínú ọkùnrin. I don't know me o, I don't know how to explain.
Excuse me?
I don't know how to explain this
Ẹ ní interest in ọkùnrin? Do you not have interest in obìnrin?
For like 2 years, I didn't date, I didn't have sex. I was just there. People come to my DM, mi gbọ́n wọ́n lè bù mí, ọkọ̀ comment to the picture mi pé ilé aṣẹ́wó, ó máa lọ, ó máa ní, wọ́n lè máa rò pé bóyá ilé gan, ó ṣe bàsùn tán ni. Wọ́n lè ní mọ̀ pé in 2 years, choice mi ni, but my face, the kind of job I'm doing, my profession, wọ́n máa ń judge me.
And me and you as girl to girl, sister to sister, make we not lie.
Yes.
Let's not lie, let's not thief.
Okay.
Iṣẹ́ wo lẹ ṣe ní Egypt nígbà yẹn?
Ìgbà tí mo fẹ́ wá sí Egypt nígbà yẹn ní 2011, wọ́n ní aṣẹ́wó náà ṣe ní Egypt, aṣẹ́wó náà ṣe bẹ́ẹ̀, kí ló nìkan. Ìgbà tí mo débẹ̀, mi ò ráṣẹ́wó o.
Rárá.
Mi ì rí nǹkan tó ń jẹ́ iṣẹ́ aṣẹ́wó. Àwọn èèyàn ti ṣe, wọ́n ti ṣe ọmọ ọ̀dọ̀ ni wọ́n ń take care ọmọ, take care àwọn grandma tó ti Dàgbà.
àwọn tó ti dàgbà.
Ṣé tó ń ṣe ń bẹ́ẹ̀ nìyẹn tó fi ń mẹ́kọ̀ọ́? Mi ò rí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ìgbà yẹn wọ́n nípa aṣẹ́wó lọ́n ṣe, èmi tí mo wà nídìí
Ẹ̀ ń tọ́ ọmọ,
ọmọ, yeah, because ọgbà ọmọ tí mò ń tọ́jú, twins ni wọ́n. Mo tẹ̀ ti ṣe some scenes lánàá, mo ṣe five scenes lánàá, ó yẹ kí wọ́n parí ìyókù lónìí báyìí. Mo wá débẹ̀, producer yẹn bá rí mi pé ṣé ìwọ ni wọ́n bá ní kán yọ mí, pé kán delete gbogbo iṣẹ́ tán ti ṣe àdẹ̀jàre. Kò wọ́n ṣò nìkan, àwọn ọ̀rẹ́ ẹ̀ tán jọ action, gbogbo bí àwọn mẹ́ta wọ́n náà wọ́n fẹ́ mi lórí iṣẹ́.
Producer obìnrin?
Obìnrin. Pé kán yọ mí, à ní issue.
Mo yẹ fi style fine jùlọ. Mo fi gbogbo ẹnu sọ.
Ibi kan.
Mo lè fògùn ẹ̀gbá rí pé the body that is there is not there.